Aláròye máa wí o.
Èyí ni iṣẹ́ tí Aláàfin rán sí Ààrẹ Tinubu. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí, inú ìbẹ̀rù ńlá làwọn ará ìlú Irà, Ìnájà àti Aó níjọba ìbílẹ̀ Ọ̀yún ní ìpínlẹ̀ Kwara wà báyìí. Èyí kò ṣẹ̀yìn ìlérí ikú àti ìyà àjẹpá-lórí tí àwọn eruùkù mú tọ̀ wọ́n lọ lásìkò tí ààwẹ̀ Ramadan kù sí dẹ̀dẹ̀. Lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 15 oṣù kejì ọdún 2026 yìí làwọn agbésùnmọ̀mí kọ̀wé ránṣẹ́ sí àwọn ará ìlú wọ̀nyí. Wọ́n ní kí wọ́n máa múra àwọn sílẹ̀ o, àwọn ń bọ̀ láìpẹ́ láti wáá jí wọn gbé. Bí ẹnikẹ́ni bá sì gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, olúwarẹ̀ ṣetán ikú nìyẹn. Ìbọn làwọn yóò sì fi pa onítọ̀hún, tí wọn yóò sì bá ikú gbígbóná lọ sọ́run àpàpàǹdodo gẹ́gẹ́ bí àwọn ti ṣe fún wọn nílùú Kaiama láìpẹ́ yìí. Nínú lẹ́tà kan tí wọ́n jù sílẹ̀ nínú ọjà ńlá tí wọ́n ń ná nílùú Irà ni wọ́n kọ ìkéde ọ̀hún sí. Ohun tó sì ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu nínú lẹ́tà náà ní orúkọ tí àwọn èèyàn wọ̀nyí sọ wípé àwọn ń jẹ́. Wọ́n ní Nigeria Terrorist Association (NTA), èyí tó túmọ̀ sí ẹgbẹ́ àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn gan làwọn ṣígun wọ̀lú Kaiama ní ìpínlẹ̀ Kwara yìí kan náà lọ́sẹ̀ tó lọ lọ́hùn-ún, níbi tí àwọn ti pa àwọn èèyàn tó bẹ́ẹ̀ tí gbogbo ìlú ọ̀hún fi fẹ́ẹ́ dahoro tán báyìí. Bí orúkọ tí àwọn èèyàn wọ̀nyí pe ara wọn ṣe ń kọ ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà lóminú pé ẹgbẹ́ kan yóò wà tí wọn yóò máa pe ara wọn ní ẹgbẹ́ agbésùnmọ̀mí, àti pé àwọn apààyàn náà tún lè lórí láyà kí wọ́n kó ẹgbẹ́ jọ. Bẹ́ẹ̀ làwọn ará ìlú tí wọ́n ránṣẹ́ ìbànújẹ́ sí ọ̀hún ń gbé pẹ̀lú àìbalẹ̀ ọkàn nítorí wọn kò mọ ìṣẹ́jú, wákàtí, ọjọ́ tàbí oṣù tí àwọn eruùkù ọ̀hún yóò polówó ikú fún wọn nínú ìlú náà. Èyí ló mú kí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Owóadé, gba ìjọba Nàìjíríà nímọ̀ràn láti múra ìjà sí àwọn apààyàn náà nítorí wọ́n ń pera wọn lẹ́gbẹ́ agbésùnmọ̀mí lójú méjèèjì, nítorí ojúbọ̀rọ̀ kò ṣeé gbọmọ lọ́wọ́ èkùrọ́ irú wọn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn agbófinró ti gbàkóso àwọn ìlú náà báyìí tí wọ́n sì ń pàráàrò wọn kiri láti dáàbò bo àwọn èèyàn ibẹ̀, tí Aláàfin fúnra rẹ̀ sì kan sáárá sí wọn fún ìgbésẹ̀ náà. Síbẹ̀, Ọba Owóadé tún rọ ìjọba àpapọ̀ láti má ṣe túra sílẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹ̀rùjẹ̀jẹ̀ èèyàn wọ̀nyí. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sáwọn oníròyìn nípasẹ̀ Ọ̀gbẹ́ni Délé Kọ́ládé tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀, Ọba Owóadé rọ ìjọba àpapọ̀, pàápàá àwọn agbófinró, láti túbọ̀ múra sí àmójútó ètò ààbò ìpínlẹ̀ Kwara yìí nítorí bí àwọn agbésùnmọ̀mí ṣe ṣíjú síbẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tá a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, lóòótọ́ kò sí ìlú tó yẹ kó fojú winá ìkọlù, kò séèyàn tó yẹ kí wọ́n jí gbé tàbí yìnbọn pa. Síbẹ̀, ìlú Irà kì í ṣe ibi tí gbogbo àwa Yorùbá lápapọ̀ gbọ́dọ̀ máa wò níran nírú àsìkò yìí nítorí pé ipa tó kó nínú ìtàn àbáláyé wa. Irà jẹ́ ìlú akọni obìnrin ní Ọ̀yà tí í ṣe ìyàwó Sango Olúkòso. Kì í wáá ṣe irú ìlú tó ṣe pàtàkì nínú ìtàn Yorùbá yìí ló yẹ kí wọ́n fi ìlú àbínibí wọn sílẹ̀ kí wọ́n máa sá kíjokíjo kiri. Kò sí ìlú tó yẹ kí irú èyí ṣẹlẹ̀ sí. Ìdí rèé tí ìjọba àtàwọn agbófinró fi gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti pa ẹgbẹ́ afẹ̀míṣòfò wọ̀nyí run. Aláàfin wàá fi àwọn ará Irà àti Ìnájà pẹ̀lú Aó lọ́kàn balẹ̀ pé àdúrà pé èròǹgbà àwọn agbésùnmọ̀mí ọ̀hún kò ní í ṣẹ lórí wọn títí tí ìjọba yóò fi ṣẹ́gun wọn pátápátá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.